Take people off the streets. All of a sudden, we found ourselves in a state in Nigeria that there's no corner you entered that you won't find someone begging for alms or having a story to tell. So this one spurred me to say we have to do something to give back to this society, to empower people so that they stop going around on the streets begging, and especially to our youth, so that they can stop saying, "Oh, government has not done anything for us." A rí wípé iṣẹ́ ti dé fún wa gẹ́gẹ́ bí ohun ìpínlẹ̀ Ògùn, kí gbogbo wa dẹ̀ rí pé àjọṣe wa ni láti rí pé gbogbo àwọn nǹkan àjogúnbá wa, òyìnbó ò gbà lọ́wọ́ wa, àti pé àwa pàápàá a dúró ní ipò wípé a fẹ́ kí kìíní fi ẹsẹ̀ múlẹ̀. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin bàbá mi àti ẹ̀yin ìyá mi, ẹ ṣeun, a kú ọdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé, mo dúpẹ́.
Ẹ jọ̀ọ́, bá mi pàtẹ́wọ́ fún wọn dáadáa.
Mo kí gbogbo ládéládé o. Mo kí gbogbo lóyè lóyè. Akọ́dá ayé ìbà o. Ìbà aṣẹ̀dá ọ̀run. Ìbà gbogbo ọrùn lẹ̀kẹ̀ pátá. Ìbà ẹ̀yin àgbààgbà tó ń bẹ níkàlẹ̀. Ìbà gbogbo ọmọ kéékèèké lé pátá. Ìbà apẹ́tẹ́ ọwọ́, ìbà apẹ́tẹ́ ẹsẹ̀. Àbíkẹ́ mo dé o, ọmọ ìlú Ìbàdàn. A kú ọdún, àsìkò àṣeyẹ. Àṣàní òun Àdùkẹ́. Mo ní kórókì olólè yí pẹ́ àtẹ pẹ́pẹ́pẹ́ lẹ́sẹ̀ fún tẹ̀nà. Àṣà ká lè wà láàyè nípìnlẹ̀. Àṣà wa ni ó, ìṣe wa ni. Ẹ bá ń gbàṣà lẹ̀ yìí ó lárugẹ. Àṣà wa ni. Àṣà wa ni. Ìṣe wa ni. Àṣà wa ni ó, ìṣe wa ni. Ẹ bá ń gbàṣà ilẹ̀ yìí lárugẹ. Àṣà wa ni. Hey! Ìṣe wa ni. Àṣà wa ni ó, ìṣe wa ni. Ẹ bá ń gbàṣà ilẹ̀ yìí lárugẹ. Dúdú o, dúdú mìírí, mìírí làwọ̀. Akíkanjú ni wọ́n nílẹ̀ bàbá wa. Àwa ò gbọ́wọ́ òrèlè àjòjì. Ajé tù wá o, òkúta mẹ́ta ẹ̀là òrùn. Mẹ́bà adájọ́ òun lajẹ lábùkún. Adájọ́ òun lajẹ àtẹ̀sùn. Iṣẹ́ ọnà àwọn bàbá wa rèé. Àdìrẹ làgbà o. Àdìrẹ. Iye. Àdìrẹ làgbà. Àgbẹ̀ ló làró. Àgbẹ̀ àsìgbè fọ́rọ̀ o. Àró mi kò yọ̀rọ̀. Àdìrẹ làgbà, iṣẹ́ ọnà àwọn bàbá wa. Àgbẹ̀ ló làró. Àgbẹ̀ àsìgbè fọ́rọ̀ o. Àró mi kò yọ̀rọ̀. Iye àṣà mi o, òun Àdùkẹ́. Owó lè là ń lò, a ò máa yáwó fi ṣe ò láwù ẹ̀rẹ̀bẹ̀. Ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè là ń lò, a ò máa yáwó fi ṣe ò láwù ẹ̀rẹ̀bẹ̀.
As Africa. If you see the way and manner people at the outside world, the outside Nigeria, the way they appreciate our culture, you know that we as Nigerians, we should appreciate our culture better.
Put to Doctor, the founder of this Ashani and Aduke Foundation, and for allowing people to know the value of Adire making, that Adire and Aso Oke, they are part of our culture. In fact, they are our main culture that we should not brush aside.
Òun lèrè wa. It tells us, it's a continuous statement in the house. And so, while I was growing up, it was more, oh, we're doing English, we're doing English wears. But as I grew up to become a man of my own self, I told myself that I worked in Abuja for a while, and to an average Hausa man is always seen wearing his cultural attire, Monday to Friday. And I see myself on Monday morning, I'm on shirt, I'm on tie, I'm on suit. But my colleague, who is an Hausa man, will come to work on a Monday morning wearing his full babariga, his palm slippers, and his hat. So when I got posted to Abeokuta, the mind was, you're going to continue your normal shirt, trousers, and all. But I told myself, no, never will I do that. I am Bako. I should be able to do what? Come out with my heritage. Let that statement retain back. So I indirectly turned myself back to say, Daddy used to say what? Charity begins at home. So if I want charity to begin with me, I always dress in my complete native. Most people who see me now, always see me on native. Whether in Adire, I have a few, and I'm buying more. It's to my children now, I'm forcing them to wear more of the what? Of the traditional fabric. No more looking at the foreign trends. I tend to let them speak more Yoruba in the house. Go to school, speak English. But when you come home, let's converse in what?
That she's doing empowerment and capacity building is like passing the knowledge, the heritage of Adire production to generations that are coming in. So we at NEPC, we believe that there is opportunity to earn foreign exchange through Adire production. Is it in the production or even the tailoring? Those that take the Adire materials, combine it with either Aso Oke as they are doing now, to produce wares, garments that can be exported to countries like Austria. You see some countries on their national days, they wear our Adire. It's something that is globally accepted. For it not to be accepted, I don't see why Chinese will now come in and come and be taking our patterns and going to produce counterfeit, something that you wear after some time, the material gets damaged. So that means there is enormous potential and there is room for people to be empowered in the Adire industry.
Àti dábí ẹ̀dùn ẹgbẹ̀rún gbóhùn wá ná. Àdùkẹ́ àtàṣà ní foundation lè pé gbogbo wa. Pé ká wá níbí o. Ẹ̀kẹta irú ẹ̀ lèyí ẹ̀yin dédé ẹgbẹ̀rún fèsì ọ̀rọ̀. Ló pa ẹ̀ ìdáwọ̀. Ìdàgbàsókè àti àgbéǹde ìwé kíkà láwọn ibùdó ìkókò sí ní ìpínlẹ̀ Ògùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fẹ́ kó àwọn ìwé yìí lé wọn lọ́wọ́ kó lè wà ní àrọ́wọ́tó.
Fún àwọn òǹkàwé àti kó lè jẹ́ ìwúlò.
This book is coming in three volumes. I've just concluded the first volume. The two other volumes will be coming. And I give a very big thank you to the National Library of Nigeria for supporting me, for giving me all the necessary guidance to make this possible.
Here in Abeokuta and even at their headquarters. And this book is available worldwide. Thank you very much, everybody.
Ẹ pàtẹ́wọ́ fún ọmọ màmá.
Good afternoon, ladies and gentlemen. We are from National Library of Nigeria. It's an author, a publisher, a writer. It's only National Library of Nigeria that gives ISBN number, that is International Standard Book Number, and ISSN number for journals. And we are the only one that do certification. So if you write any book, journal, you come to our office, we will give you ISBN number. And that's the result of what we're having today. We have the ISBN number for this book and the second book. And I'm here today to collect the legal deposit because any book published in Nigeria, about Nigeria, by Nigeria, the decree said you should deposit the copies to National Library of Nigeria. And we are going to collect this today. We take three to Abuja and two will be in Abeokuta. Thank you so much.
So as part of my effort to ensure that our cultural heritage is sustained, I wrote this book in Yoruba and also translated in English and also translated to Yoruba, Ẹ jẹ́ ká ṣe àdìrẹ.
I'm here today representing the Honorable Commissioner for Industry, Trade and Investment, Mr. Adebola Shofela, and he has prepared a speech for me, a very short speech for me to read. So here we go. Distinguished ladies and gentlemen, it gives me great pleasure to join you all at this year's Adire and Cultural Festival, a celebration of our heritage and creativity. On behalf of the Ogun State Government, I bring warm greetings and sincere goodwill to every participant here today, every guest and organizer who has made this colorful event possible. Adire is a vibrant symbol of Yoruba heritage, weaving together creativity and community. Events like this remind us about the uniqueness of the Adire fabric and our responsibilities in preserving its existence and value. I commend Ashani and Aduke Foundation for their dedication to providing a platform where our women and young people can learn, showcase talent, and draw inspiration from the richness of our heritage. It is worthy of mention that this is in line with the youth empowerment pillar of the Iṣẹ́ Yá mantra of the present administration in the state, led by our able leader, His Excellency Prince Dapo Abiodun CON, thus qualifying Ashani and Aduke Foundation as a worthy partner with the state government. Distinguished guests, it is important to reiterate here government's genuine interest and commitment in providing an enabling environment for businesses and entrepreneurs to thrive, despite the enormous challenges in the country. This administration, under the leadership of His Excellency Prince Dapo Abiodun CON, from inception has taken interest in the ease of doing business, capacity building for youth, creating market access for promotion and networking, sustain employment, growth, and prosperity. While I congratulate all the past graduates of the foundation, especially the ones that go through the training, I encourage all the new participants to be ready to learn and to give adequate attention to every detail of the training program.
Irú ẹ̀ sìn tó rówó tó fi ṣe léyìí báyìí kò sí ní òwú ẹ̀ mọ́.
Bàbá aláṣọ òkè, bàbá àsẹ́yìn.
Aláṣọ òfì.
Bàbá àsẹ́yìn. Ó yẹ bọ́ síbi ọ̀rọ̀ kàn yín báyìí, ẹ wá dá wa lóhùn.
Fún decoration. Ó wà, ó sì bẹ́ẹ̀ ni, you can always go and measure the place and then commission it. Eléyìí frame jẹ́ pé tá a bá display ẹ̀ tán láti ó lè má sínú glass ẹ̀fẹ́ sílẹ̀, but by the time it is finished. Iṣẹ́ ìyẹn took about 6 months. Then.
Fún ẹ̀yin tí ẹ̀ ń wà ní àti ará ilé, iwájú ọba wa, Kábíyèsí HRM Ọba Dr. Adésínà Fákáyọ̀dé Fálọ́yìdé, Ọba Olúọba one, Ọba Ìbòkun of Ìbòkun Kingdom. Kábíyèsí, kádépẹ́ lórí, kádépẹ́ lórí, kábíyèsí o, ẹ̀sà kábíyèsí. Ẹ fún àwọn tí ó wá wọ̀ láti ará ilé, ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín sà lẹ́ẹ̀kan sí fáwọn.
Orúkọ mi ni Ọba Adésínà Fákáyọ̀dé Fálùadé Aníkíníkùn, Olúọba one ti ìlú Ìbògùn ní Ifọ̀ Local Government.
Kádépẹ́ lórí, kí bàbá pẹ́ lẹ́sẹ̀ o. A wá rí ní orí Àdùnní àti Àdùkẹ́ Foundation tí wọ́n ṣe lé tó jẹ́ ọdún kẹta ẹ̀ ti Àdìrẹ Festival. A jẹ̀mọ̀ pé tó máa gbé orí adé dìde láàfin wá sírú pàdé báyìí, á jẹ́ nǹkan tó máa jẹ́ gbòógì kan. Ẹ jọ̀ọ́, kí nìkan tí ẹ rí sí nǹkan tí wọ́n ṣe lénìí?
Ní àkọ́kọ́, a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Elédùmarè fún ọdún tí Àdùnní àti Àdùkẹ́ Foundation tí wọ́n gbé kalẹ̀, tí ó jẹ́ ọdún kẹta tí wọ́n ṣe lénìí, gẹ́gẹ́ bí láti gbé àṣà àti ìṣe wa lárugẹ káàkiri àgbáyé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ púpọ̀ tí wọ́n jẹ́ kí àṣà àti ìṣe wa kó parẹ́, torí lára àti àṣà wa àti ìṣe wa tí àwọn baba ńlá wa tí wọ́n ti ní ní àtijọ́ tó tún lọ sóko gbàgbé, wọ́n gbìyànjú láti pé kí nǹkan náà tó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri ní àgbáyé. Tá a bá ń sọ̀rọ̀ nípa ohun tí wọ́n ṣe lénìí lórí aṣọ àdìrẹ, aṣọ àdìrẹ jẹ́ aṣọ àtijọ́ tí àwọn èèyàn tẹ́wọ́ gbà, tí wọ́n dẹ̀ tuntun á sọ di ti ìgbàlódé láyé òde òní, wọ́n tún ti sọ di ọ̀tun. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àdìrẹ tí wọ́n ń sọ yìí, kí ní jẹ́ àdìrẹ? Ẹ̀lú ló ń jẹ́ àdìrẹ. Ẹ̀lú tí a wá ń sọ yìí, ó jẹ́ ewé. Ewé yìí, ó jẹ́ ewé tí wọ́n máa ń lò láti lè rẹ aṣọ, láti lè pa ní aró. Bí wọ́n dẹ̀ ṣe tún lò náà lọ́ tún lo ìkó. Ìkó náà tá a tún sọ yìí, tá a bá wo orúkọ yìí, orúkọ àtijọ́ ni, kì í ṣe òwú. Ìkó yìí wọ́n máa fi ń di aṣọ yìí kí wọ́n tó rẹ́ sínú ìkòkò pẹ̀lú omi. Ó jẹ́ nǹkan tí èèyàn kọ́ láti lè fi ṣe ẹ̀ṣọ́ sí ara aṣọ ní oríṣiríṣi àwọ̀ tí ó bá wù wá. Bẹ́ẹ̀ tá a bá wo láyé òde òní, àwọn nǹkan yìí wọ́n ti lọ sóko gbàgbé, ṣùgbọ́n a tún wá dúpẹ́ lọ́wọ́ wọn láti gbé irú nǹkan báyìí dìde tí wọn ò jẹ́ kí ó kú pátápátá, tó bá tún fi di ìlú mọ̀ọ́ká, tó fi di pé aṣọ náà láti òkè òkun, láti òkè ọ̀sà, láti orígun mẹ́rin àgbáyé tí wọ́n tún wá ń kówó láti fi rà á. Pàápàá jùlọ fún àwọn ọmọ tó tún wá ń kọ́ iṣẹ́ yìí, ó jẹ́ ìwúrí gidi fún wa láti wí pé kí aṣọ yìí bá a ṣe ń ṣe kó má lọ sóko gbàgbé. Àwa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún ti tó gbé kalẹ̀ yìí, láti pé ó jẹ́ pàtàkì tó gbé wa wá síbí lónìí láti lè wá darapọ̀ mọ́ wọn láti lè jọ ṣe ayẹyẹ náà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe agbátẹrù lórí ètò yìí pé iwájú iwájú ní ọ̀pá ibi tí wọ́n máa rí sí, ọ̀pá ibi tí wọ́n máa rí sẹ́yìn. Wọ́n ti ṣe ọdún yìí ní àṣẹ Ọlọ́run Elédùmarè, wọ́n á tún ṣe ẹ̀mí.
Ẹ ṣeun gan, kábíyèsí. Ẹ fún àwọn ọ̀dọ́ wa tí wọ́n wá wò pé táwọn àbá ti wọ àwọn aṣọ ìgbàlódé tí à ń pè ní kóòtù, àwọn ìpápá àwọn tó kàwé, A ti rò pé a fashion, a sì ní abẹ́kúnyàn wà ní táwọn èèyàn ṣe sọ yẹn wà outdated. Kí wọ́n ní ọ̀rọ̀ gbìyànjú fún àwọn ọ̀dọ́ wa tí wọ́n tiẹ̀ fẹ́ mú àwọn iṣẹ́ ìlókùnkúndùn, tí wọ́n tiẹ̀ fẹ́ mú àwọn nǹkan àṣà wa ìlókùnkúndùn, kí ni ọ̀rọ̀ gbìyànjú fún wọn?
Ọ̀rọ̀ mi fún ọ̀rọ̀ ṣítí fún wọn ni pé wọ́n lẹ́ni bá sọ ilé nù tó sọ àpò ìyàkọ́, tiwantiwa àkísà ní tààtàn. Kí wọ́n jọ̀ọ́, kí wọ́n jẹ́ ká pawọ́pọ̀ láti gbé àṣà àti ìṣe wa lárugẹ. Tí a bá wo àwọn òyìnbó, wọ́n gbé àṣà wọn lárugẹ. Tí a bá wo àwọn Chinese, wọ́n gbé àṣà wọn lárugẹ. Tí a bá wo àwọn Indian, wọ́n gbé àṣà wọn lárugẹ. Kò sí nǹkan tí ó wà ní líkì tí ò dẹ̀ sí ní gbàǹjà, torí a máa rọ̀ wọ́n láti pé wọ́n jẹ́ ká pawọ́pọ̀ láti máa gbé àṣà lárugẹ. Nínú àṣà wa tá à ń gbé lárugẹ yìí, iṣẹ́ àkànṣe wà ńbẹ̀ tí wọ́n lè fi ṣe iṣẹ́ tó dẹ̀ máa di pé a máa rí owó lọ, a máa rí jẹ, a máa rí mu. Torí ẹ̀, àṣà wa, ìṣe wa, ó ṣe kókó sí wa, ó dẹ̀ jẹ́ wá lógún. Kí wọ́n jọ̀ọ́, kó jẹ́ ká jọ máa gbé lárugẹ kí ìtẹ̀síwájú lè máa lè sí.
Ẹ ṣé, jọ̀ọ́, ní àkótán, ọ̀rọ̀ ìgbìyànjú fún màmá wa Àdùnní àti Àdùkẹ́ Foundation fún èyí tí wọ́n ṣe lénìí.
Ọ̀rọ̀ mi láti fi lù ọ́ lọ́gọ ẹnu lórí tí àwọn màmá wa Àdùnní àti Àṣàkẹ́ Foundation ṣe lénìí, ó jẹ́ ìwúrí fún wa, torí wípé kí ni àárí àwọn ọ̀pọ̀lọpọ̀ ògo wẹ́rẹ́ tí wọ́n ní iṣẹ́ lọ́wọ́, tí wọ́n wá ń kọ́ iṣẹ́ yìí, wọ́n pẹ́ láti bẹ̀ àwọn náà di ẹni tó rí jẹ, tí wọ́n rí mu. A dẹ̀ tún rí àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti òkè òkun wá tí wọ́n wá ń ra àwọn aṣọ yìí láti kó lọ sí òkè òkun. Ó jẹ́ ìwúrí fún wa torí pé òun tí wọ́n gbé kalẹ̀ yìí, tí a bá gbárùkù tì wọ́n, òun tó jẹ́ pé kò ní kú láéláé, tó dẹ̀ máa máa dàgbà sí lọ síwájú síwájú sí ni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, a lù wọ́n lọ́gọ ẹnu pé iwájú iwájú ní ọ̀pẹ́ ibi tí wọ́n máa rí sí.
Kábíyèsí o, ṣe kábíyèsí, ṣe kábíyèsí.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni Ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówu tìlú Òwu, Ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, Olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, Olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, Ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, Alàgbà Dúnní Adéṣíjì, Alàgbà DS Akínyẹmí, Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025, láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.